Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Àwọn ọ̀rọ̀ tá a máa sọ lénìí òun ni ọ̀rọ̀ nípa the negative effects lórí àwọn tó jẹ́ pastors àti àwọn imam about religion in our politics. Ṣẹ́gẹ́ má yẹ kí n tàn yín, mo wo fídíò kan, Mike Okonkwo. Ṣe rí, no matter how it is in life, tí gbogbo ọba tí understand kankan pé this life, 70 to 80% in our hand láti survive, láti survive. Ọlọ́run ló ní gbogbo ẹ o, ẹ má dispute mi o, but 70% is in your hand. Tó bá fẹ́ wà, tó bá fẹ́ achieve nǹkan life ẹ, ọwọ́ ẹ ló wà. Ọlọ́run ti fún ẹ ní all the necessary things láti achieve ẹ. 20% ní prayer, just for you to know that there is God that is doing everything, that can do and undo. But 80% to 85%, ọwọ́ ẹ̀ ló wà. But the bad effect tó tí a ní nípa religion, both Christianity and Islam and traditionalists tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe yẹn, a pẹ̀lú ẹni tó ń cause major problem ní country tá a wà now. Àwọn government wa máa ṣe àwọn nǹkan kan tí ò dáa, ẹ máa sọ wọn ká máa believe in prayer, tó dẹ̀ jẹ́ wípé a ní láti take action, a ní láti take action lórí àwọn nǹkan tó jẹ́ bad thing láti make sure pé I eradicate it. But because of pé bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ máa lọ rí àwọn pastor yẹn ni o, so that wọ́n lè máa persuade wa, wọ́n lè máa bá wa sọ̀rọ̀ ìtùnú, so that a ní lè take action tó máa affect wọn. Before kí n tó proceed, màá fẹ́ yẹ ká wo fídíò Mike Okonkwo tí mò ń sọ yìí. I love this man now because tẹ́lẹ̀ they are part of the, òun náà pẹ̀lú àwọn tí wọ́n máa ń fún wa ní hope, orú Renew Hope tí Tinubu gbé wá yẹn sìn, Renew Hope tó ní time tó máa rí. Most of pastors and imam, nǹkan tó máa ń fún wa ní hope. A jẹ́ lè rely lórí hope without necessary action. Kò sí, we cannot achieve anything. Let me play this man video for you. Ká kọ́kọ́ gbọ́ nǹkan tí màá yìí sọ lórí ọ̀rọ̀ wípé they are part of the problem, but àwọn pastor yìí, wọ́n ti ń lọ, wọ́n ti ń dàgbà, torí about tó bá yẹ pé bíi 30 years ago ní pastor yìí sọ orúkọ tó sọ yìí sìn, ah, inú mi á dùn. But now this pastor is over 70 now. Àwa nìyí ẹ̀ máa jẹ́ sí now. Let's play this video together.
I'm telling you what I'm telling you. Know that most of the things we have in Nigeria is religion. The greatest harvest field today is the church in Nigeria.
It's not the church only.
Because if everyone that goes to church, every person who claims to be a believer that goes to church in this country truly understands that the identity in Christ, this nation will change. Are you not embarrassed that with all we see today all over the nations, this nation, the biggest church, the biggest area, the biggest gatherings of people, and yet our nation is going the way it's going? Are you not? I am embarrassed. I'm embarrassed to answer in Nigeria because it doesn't make sense to me. And that shows that there is something wrong with the message. Because people cannot be transformed when they are having the wrong message. The fact that something has been going on for a long time does not make it the truth. When error becomes institutionalized, those who are preaching the truth, they will call them rebels. The just shall live by faith. This kingdom life is livable here on earth.
Livable. It can be lived. Understand it. I'm tired of all this religion going nowhere, people frustrated, their faces looking like those who trying to
Let me stop here. To be candid, religion is part of the problem we have in this country. Ẹ jẹ́ ká accept both Christianity and Islam. Tàwọn Islam gan ṣe wà tún worst sínsìn ni. Bí àwọn olúwa ń kó tó fẹ́ máa kọ́ sí wàhálà because of religion. Àwọn kan jẹ́ ló ń lò wọ́n láti fi máa make sure pé wọ́n ń gain more ground. Religion ta ní tí àwọn kan sọ fún wa pé gbogbo nǹkan ta ní ò dáa. Religion tó ń sọ fún wa pé èdè wa ò dáa tó èdè títa wọn. Is that religion? Kí religion máa sọ wípé òun wà superior ju accepted pé Ọlọ́run dá, Ọlọ́run tó dá wa, ó dá gbogbo wa in a way tó jẹ́ pé ìkan máa wà superior jù kan lọ, but má lo superior power ẹ̀yẹn lórí àwọn tí kò tó ẹ anyhow. Ọlọ́run tó dá Yorùbá, tó dá Ìgbò, tó dá Haúsá, ó mọ ìdí tó ṣe dá wọn lédè ọ̀tọ̀ọ̀tọ̀. Má wàá sọ wípé èdè titi ẹni ká máa sọ dandan ká pátíwátì. That is the source of Nigeria problem, believing that we are not good enough. And these our pastors and imam, what they will be telling us that don't worry, God is going to do it. God cannot do it. You are the one that can do it yourself. If you want this country, if you want to be seeing positive things about this country, you have to do it by yourself. If you want to see any positive things in your life, you have to do it by yourself. It's not God. Ọlọ́run ti create gbogbo àwọn instrument tó need láti lò láti gbéra ẹ sí position tó fẹ́. Ó ti create ẹ̀ sí life yìí. And that is why you see that some people is more smarter than others, because ó get àwọn information láti wà succeed in life. Discover who you are, discover yourself. It's because Nigeria ò tí discover ara ẹ̀ ló jẹ́ ká yìí máa believe pé àwọn tó wà ní diaspora àbí àwọn other country yẹn, wọ́n wà superior jù wá lọ àbí wọ́n lówó jù wá lọ. Nigeria are blessed, but because our leaders, the religion leaders, they just want to inject everything in us that everything is God. Everything is not God. Don't let us be deceiving ourselves. Tẹ́ bá lọ sọ́dọ̀ pastor tó bá níṣòro kan, wọn aláyé ló ń ṣe ẹ́, wọ́n lè ní ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, wọ́n lè ní spiritual kinní kan ni. Bẹ́ẹ̀ bọ́dọ́dọ́ eléyìí náà kó lálàá alálòkọ̀lá tó normal, tó normal, tó yẹ pé bóyá o ò sùn dáadáa, ìgbà tó yẹ pé ìrònú ni every time. Báwo nǹkan tó ń rò yẹn, tó imagination yẹn ò ní fáni lójú oorun ẹ, tí ẹ̀kọ́ máa sọ fún ẹ pé ó wà spiritual, ìwọ náà á gbé yẹn sórí, wàá stick ẹ̀ sórí ẹ̀. We cannot move forward. And ibi tí àwọn pastors àti imam ti wọlé nìyẹn. Ẹ yé máa sọ wípé everything Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run kọ́ ló ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ti dá gbogbo nǹkan tá a need láti survive ní life yìí. Ẹ wò, tá a bá mú ordinary àgbàdo ẹyọ kan, tá a bá fi sínú ilẹ̀, ẹ wo bó ṣe máa gbù jáde. Ta ló discover ẹ̀? Èèyàn ló ń fi omi tó fi omi power tó jẹ́ tíná jẹ́ ń jáde, tí ọmọ kékeré lẹ́kìtì àbí ègbó ló ti jáde táyì yẹn, omi lásán ló fi ń power tíná jẹ́ máa wà. Báwo ló ṣe ronú débẹ̀? That is how we can discover ourselves. But because anybody will just tell you ayé kan ló ń ṣe ẹ́, kíní kan kó see, don't let us be deceiving ourselves. We need to discover ourselves, discover who you are. So àwọn pastors yìí, wọ́n kàn fẹ́, àwọn pastor àti imam àtàwọn traditionalist àtàwọn oníṣẹ̀ṣe, wọ́n kàn fẹ́ máa fẹ́ bọ̀dì máa jẹun ni. Ẹni tí ebi ń pa tí wọ́n wá lọ bá kó oníṣòro á bìlẹ̀ náà. So all these pastors are part of our problem. All these imam are part of our problem. All these spiritual fathers tó jẹ́ àwọn babaláwo, they are part of our problem, because when you get there, they will not tell you that what is really happen to your life. Kí ni nǹkan tí wọ́n náà ń ṣe? What have ó ti gbìyànjú? Àwọn ìgbìyànjú wo ló ṣe? Ẹlòmíì ò tiẹ̀ gbìyànjú rárá láti achieve anything life ẹ̀.
Ẹni tí tó bá ti ní ó ní headache báyìí, ayé ló ń ṣe, ó ní kinní kan, èmi èèyàn kan ló ń ṣe mí. You will not even think pé ṣé èmi náà ń ṣe the right thing tó yẹ kí n ṣe? Ṣé mò ń jẹ nǹkan tó yẹ kí n jẹ? Ṣé mò ń ṣe nǹkan tó yẹ kí n ṣe? But some people will just believe that if they have any problem in their life, that problem is that problem that will be thinking for them. They will not think for the problem. I won't say much about this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.